Tó wá burú jù ni pé ẹni ẹ wà yán lè fúnra yín. Awù ẹ ti jẹ́ kí ló lè tó bẹ́ẹ̀. Àǹfààní ìwo lẹ tí ì ṣe fúnra yín láláàyè kábọ̀sibọ́sí gbẹ̀ngbẹ̀ bá wá kú, bẹ́ẹ̀ bá wá kú tán ní ìsìn. Ẹ dákun, àǹfààní wo lẹ ṣe fúnra yín? Àǹfààní wo lòkú yín ó ṣe fúnra yín?
Kò sí nǹkan kan, kólúkálùkù ó máa lọ sọ́run rẹ̀. Ẹni ó bá kú ló kú, ẹni ó bá lọ kó máa lọ́nu.
Ṣé tẹ́mi bá dá tí n bá kú kalẹ̀ báyìí, tí ó lè dá mi jí ni?
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo sọ, tí wọ́n lè jẹ́ mi ká ni mo kú kalẹ̀.
Òkú dandan tiẹ̀, àfi tí náà bá sí mọ́ ni n ò ní yàn kú rẹ̀ jẹ. Wọ́n yàn kú ẹ̀jẹ̀, wọ́n sì jẹ tí wọ́n jì.
Inú líle yìí náà ni ẹ láròjinlẹ̀ o. Àbúrò wa tó jábì gbẹ̀yìn, ìyàwó rẹ̀ ń rọbí látàárọ̀ kéèbí, ẹ wá ń jàjà agbára, ẹ̀ ń sòkú ọ̀rọ̀ síra yín, ẹ nínú tẹ̀ ń rò ni.
Òun ó bí láyọ̀ ń tiẹ̀, ẹ̀jẹ̀ kẹ́lẹ́ yìí ó ṣòfò dànù.
Ẹ filẹ̀, wẹ́rẹ́ lè wúrẹ́ bí wẹ́rẹ́ làkùtàn bí amẹ́lẹ́ yìí ọ̀kákà kí ẹnu rẹ̀ sẹ́jẹ̀ ó léyìí tó ń wí òun ò ní dákẹ́ tọ́bẹ̀jẹ̀ gbọ̀n lè yìí. Ẹ filẹ̀, èmi náà jẹ̀wọ́ pàbúrò sí ni mí.
Èmi ló bá wíwá.
Bẹ́ẹ̀ ni mo sọ wọn.
Wọ́n ṣépè fún ọ ni.
Bẹ́ẹ̀ni ẹ̀mí.
Àbí kí ni wọ́n ṣe ọ́ rí?
Kí ni tí wọ́n kọ́ fẹ́ ṣe fún mi tí àbá sí ọ̀sán òkè tó tọ̀ lónìí? Ṣé bá yẹ kí n wáyé ṣáájú rẹ? Ọ̀bàrẹ́ ti fojú rẹ rí, àmọ́ báyìí náà wọ́n mọ̀ pé kékeré àtàtì tani lójú ni mí.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ dákun.
N ó fa ọ̀fun rẹ̀, n ó fà lé ọ lọ́wọ́.
Ọjà tí a bá bí ọ dáadáa lọ sórí ilẹ̀ o. Èmi lèmi sábẹ́ òkú lẹ́lẹ́jà máa tà.
Èmi.
Ó tó o, ẹ dá lé o, ẹ.